Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Èyí tó ń lọ nígboro káàkiri láàrin èmi pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí ni mo fẹ́ bá wa sọ. Òní kọ́ ni àwọn oníròyìn náà ti máa ń fi ọ̀rọ̀ wá wa lẹ́nu wò lórí iṣẹ́ wa tí a dẹ̀ máa bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà míì tí èèyàn bá sọ méjì tàbí pé èèyàn sọ méjì mẹ́ta, wọ́n á fi tiwọn kún kó lè pọ̀ dáadáa. Gbà tí mo bẹ̀rẹ̀ sí ń ka ìròyìn tó ń lọ nígboro tó wà lórí social media tí mo ní àá tó ní Yẹmí Màlọ́ba sọ pé Yẹmí ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí neglect òun, kò bá òun sọ̀rọ̀, kò fún un lówó, kò tọ́jú òun, kò ṣe gbá, kò ṣàwò. Ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún mi gidi. Ó yà mí lẹ́nu gidi lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ṣé mi mo dá lé ṣẹlẹ̀ fún Tọ́pẹ́ Àlàbí ni tí màá wá depend lórí? Ṣé mi ni mò ń promote ẹ̀ ní, àbí báwọn tèmi ṣe jẹ́ tí màá wá ní ó neglect mi, kò fún mi lówó, kò tọ́jú mi, kò ṣe bá kò ṣàwọ̀? Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó dá mi, Ọlọ́run tí mò ń sìn, kò jẹ́ kí ìyà kó yà lọ́dọ̀ mi débi tó máa bá mi gbé, débi tó máa jẹ mí. Ọlọ́run tí mò ń sìn ò jẹ́ kí ìyà jẹ mí o. I'm contented with what my God is doing for me. So mi ò depend lórí Tọ́pẹ́ Àlàbí o. Tí ẹ bá rí tí a bá ń bóyá kàn ń sọ̀rọ̀ nígbà míì, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìjà fẹ́ òun la máa ń jà láàrin ara lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo ṣe birthday, mo pè é, kò wá, kò fún mi lówó, kò tiẹ̀ pè mí, kó kí mi, kò ṣe bá kò ṣàwọ. Ìjà fẹ́ là ń jà láàrin ara wa. Èèyàn ò mí pé mo depend lórí pé bóyá tí ó bá ṣe fún mi, mi ò ní jẹ, mi ò ní mu. Mo wà òkè láyé ara mi, mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjà fẹ́ là ń jà láàrin ara wa o. Tí àwọn eléré ta bá ń ṣe nǹkan, bóyá expect kí I invite ara wa, àwa rí ọ̀kan ta nífẹ̀ẹ́ sí, ó ṣeé ṣe kó bí wa ní kó dùn wá díẹ̀. À, mo dẹ̀ ṣe nǹkan, ó tiẹ̀ wá, ó tiẹ̀ pè mí, ó tiẹ̀ send gift sí mi, nǹkan kan bẹ́ẹ̀. A fi ń yọ̀ síra wa lọ́rùn ni, a fi ń yọ̀ síra wa lọ́rùn ni. So àyè ayé, ẹ má bá wa fẹ́ lójú àbí kẹsọ́ di nǹkan míì. Èmi pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, a lè jà. We are family and we will remain family till Jesus come. Wèrè èèyàn ló máa ní ọmọ kan gbá bẹ́ẹ̀ òun dìde, ó ní lárí ló máa lóun bínú ẹ̀. Kò possible, it's not possible. Mo rántí eléré onífújì kan nílùú yìí, mo forúkọ bò láṣìírí. Ó ṣe àṣeyẹ kan ní yíyà kan, ó wá expect colleague ẹ̀ tí ó tún senior colleague láti wá síbi event ẹ̀. Ìyẹn ò wá wá, ó bínú gan, ó di yánpọnyánrin tí gbogbo pépà náà gbé ẹ pé òun invite kò wá, kò tẹ̀ send kankan sóhun, kò ṣe gbá, kò ṣàwo. Òun pẹ̀lú ìyẹn, wọ́n dẹ̀ ríra later, wọ́n dẹ̀ parí ìjà, wọ́n tún béèrè fẹ́ lọ. Bó ṣe wà nìyẹn. Ọlọ́run má ṣe wá lólóore kan. Mo lè fẹ́ ṣe nǹkan mi lọ́jọ́ mi kí Tọ́pẹ́ Àlàbí ráyè kó wá. Òun náà lè fẹ́ ṣe nǹkan kó pè mí kí ráyè kí n lọ. Tí n bá ṣe nǹkan tí ó bá ráyè tó bá wá, lóòótọ́ inú lè bí mi, ẹlẹ́ran ara ní mí. Mo dẹ̀ pé sí nǹkan, kò wá, kò tiẹ̀ send kankan sí mi, kò ṣe gbá, kò ṣàwò. Ìyẹn wá ní pé ká wá fẹ́ lójú pé mo lè bú, mo lè inú lè bí mi kí n sọ pé ẹ kíní kan ó ṣe gbáṣà o. Ìjà fẹ́ là ń jà láàrin ara wa, kò sí, kò jù bẹ́ẹ̀ lọ. Mi ò tọrọ jẹ lọ́wọ́ Tọ́pẹ́, mi ò wojú ẹ̀ kí n tún jẹ mi ìdẹ̀ ní ẹ̀ bá wò. Ọlọ́run tẹ̀ ní jẹ́. Kò sẹ́ńtọ́ Ọlọ́run ò ṣe fún àfẹn tí ó bá ní tòun ò tó. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún tọ́lọ́run ṣe fún mi. Ìtọrọ jẹ lọ́wọ́ ẹ o. Inú mi dẹ̀ ń dùn fún tọ́lọ́run ṣe fóun náà.
So ẹ jọ̀ọ́ tó rọ́ lọ, ẹ má dájà láàrin wa pé ẹ ó sọ pé Tọ́pẹ́ ò ṣe fóun, ẹ kò fún lówó, kò ṣe gbákújà fún mi lówó fún kíni ẹ fún mi, ó neglect mi fún kíni? Kò sí tó jọ, kò sí tó jọ àtọ̀. Mo lè bínú kí n sọ̀rọ̀ sí ẹ, mo ṣe birthday kò wá, mo ṣe gbá, mo ṣàwo kò wá, yín ò ṣe big deal láàrin ara wa, àfi ń jàjà fẹ́ ni. Birthday tí mo sọ, mo invite Pasuma, kò wá, kò dẹ̀ kí mi lọ́jọ́ birthday. Nígbà tí mo dẹ̀ máa ń tá máa pàdé àpàṣọ, mo invite sí bí birthday wa, ẹ yẹ mo má bínú, mo ṣẹ̀, má bínú, ó ti tán náà lẹ̀. À ń jàjà fẹ́ láàrin ara wa ni. Lẹ́mọ̀ yẹn sọ, àwọn ọmọ ya colleagues mi náà tó ń ṣe nǹkan tí mi ní ráyè lọ, tó ń dẹ̀ máa bínú, tó máa ní ẹ wò, ẹ bá mi manage envelope ìtagbára mẹ̀kánà. À ń yọ̀ síra wa lọ́rùn ni. Ìyẹn ò gbọ́dọ̀ wá tó ń tí ẹ̀yin ayé tẹ máa fẹ̀ lójú pé ẹ Yẹmí Ẹlẹ́wà sọ pé òun dìpẹ́ lórí Tọ́pẹ́ Àlàbí, kò fún un lówó, kò tọ́jú òun. Ẹjọ́ ṣé tà ìpè ara ni àbí Ọlọ́run dá mi mo pé ṣọ́rọ́ṣọ́rọ́, kò sí ní tó ṣe mí láwọ̀ tí ò dán tí máa ní pé mo wá dìpẹ́ lórí ọ̀kan tó máa bínú sí Tọ́pẹ́ Àlàbí pé kò wá bẹ́ẹ̀ dè mẹ́jọ tó lẹ́ má fẹ́ lójú pé mo torí à ń torí ẹ̀ wá ń jà, ẹ̀ wá ń dájà sáà wa láàrin ẹjọ́. Mo bẹ̀ yín, ẹjọ́ tó lọ́hùn. Tọ́pẹ́ Àlàbí náà ní bùkátà tó ń gbọ́ nílé ara ẹ̀. Ó lọ́mọ ní institution, tó náà lọ́mọ ní institution. So ẹjọ́ tó rọ́ lọ́mọ, bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, mi ò tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n tọrọ jẹ lọ́wọ́ ẹ̀. So tó bá wá ṣe nǹkan, tó bá wá síbẹ̀, tó ná mi lówó, tó èmi náà ara oúnjẹ ọmọ ni. Bẹ́ẹ̀ ni.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.